Wow, a very good evening and welcome to our very interesting updates and quite a lot. Mo kí gbogbo wa pé ẹ kọ́lẹ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín ètò yẹn kí a tún lè láwọn tó máa jàǹfààní ẹ̀, kó má jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ máa jàǹfààní ẹ̀. Orí ìkànnì Koiki Media Live òun náà ni a ti wà báyìí. Èní ní 20th August 2025, so we're still getting all the other platforms in so that ká lè láǹfààní àti bẹ̀rẹ̀ program yẹn ní kíákíá. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí pé ẹ kúrọ̀lẹ́, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo ẹ̀yin aráalé tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo kí wa pé ṣe dáadáa ni aláǹfààní àti bá yín. Self-determination, freedom for Igboho, insecurity, a dẹ̀ kí gbogbo àwọn ọba wa pátá. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, please help us to share the program and bring others in as well. We're gonna kickstart and settling díẹ̀díẹ̀. Bí ogun ṣe ń wọlé, mo kí i pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. There is a lot that we catch up and there's also a lot to continue our engagement. Mo dẹ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà fẹ́ mọ àwọn àbọ̀ ibi tí à ń rìn sí lọ́tùn lósì. So tẹ́yìn bá ṣe ń wọlé yẹn, ẹ bá wa pín ètò yẹn kí àwọn àǹfààní míì tí ẹlòmíì ò sí níbí báyìí káwọn náà lè jàǹfààní ẹ̀. Yorùbá nation is non-negotiable. Igboho's freedom is non-negotiable. All these are non-negotiable. Igboho ń béèrè fún freedom does not mean he does not want self-determination. Igboho ń béèrè fún insecurity does not mean he does not want self-determination. So quite a lot of update. The program is not yet started. A ṣẹ̀ ń kí gbogbo èèyàn wa ni. My staff are still stuck in Akure as I speak to you. Mo kọ́kọ́ kí màmá mi dáadáa and a lot of you that have a little bit come to our rescue, but we were having issues in the last few hours. Mo kí gbogbo wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. So let me start the Twitter space and then hopefully we can kickstart the program fully. Still very busy, a busy gan torí ọ̀pọ̀lọpọ̀ information tí ó yẹ kó ti jáde on our platforms. We are still working round the clock, myself, my team, but we had a hiccup yesterday. Our car that we hired break down. As I speak to you right now, it is still not yet fixed. Wọ́n ṣì wà ní Àkúrẹ́. It is what it is. It indicates the bad road and all that. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Please share the program and let us invite as many others to join as well. When we start the Twitter space, then we will kickstart the official program. A dẹ̀ mọ ibi tó kù sí, a dẹ̀ mọ ibi tí à ń lọ. Mo kí gbogbo àwọn team Koiki Media. Lákọ̀ọ́kọ́, without them there is not Koiki Media, but unfortunately we're not getting enough support láti fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Every time tá a bá ń sọ pé ran iléeṣẹ́ yìí lọ́wọ́, we are not getting that support. But àwọn tó ń ṣe, àdúpẹ́ fún wọn tí wọ́n relent. Àwọn tí ó kù díẹ̀ bóyá wọ́n fẹ́ ṣe tí wọ́n ní Ọlọ́run á bò yín láṣìírí. Media is your first key láti fi béèrè fún nǹkan tíyàn bá fẹ́. Tẹ́ ẹ̀ bá ti ní media tó dúró dáadáa, you are likely not to. Even the government needs the media.
Politicians, activists, freedom fighter, churches, mosque. You look at your church and you realize that they don't joke with their media. Because church tó bá joke pẹ̀lú media, that church is likely not to have so much to be done. The same thing with the mosque, the same thing with the tradition. Mo kí wa àwa tí à ń ṣe ìṣẹ̀ṣe dé lénìí, àdúpẹ́ pé àwọn gómìnà, they finally decided to give one day láti fi celebrate ìṣẹ̀ṣe. So mo tún rọ̀ wá, mo bẹ̀ wá, every donation now is very, very important. The vehicle that has broken down now is going to cost us quite a lot of money. And I'm sure gbogbo ẹ̀yin tí ẹ ti ń follow Koiki Media láti Ìbàràpá, imagine now all your staff are now stuck because our vehicle has broken down. Mo ní mi ní the last man standing lórí ìrìn àjò yìí. I promise you that, and I've told you many times. Èní ní day 70, day 70, 70 of the Yoruba Nation mega rally that is currently going on. Mo kí gbogbo àwọn state. Yoruba Nation mega rally continue with Koiki Media. So lẹ́ẹ̀kan sí, shout out to everyone across the globe. Láti Japan lọ sí South Korea, Malaysia, Turkey. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Èkìtì àti Oǹdó, a ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a fi bá yín sọ, especially ẹ̀yin tí ẹ ń disagree pẹ̀lú Yorùbá Nation. I hope you know what is going on in your town, your villages. Well, if you don't, you probably know a little bit more from this platform. What an interesting journey so far. I just spoke to Chief. He's very well, he's doing well. Baba Akintoye, a dúpẹ́ lọ́wọ́ wọn. Mo kí àwọn gbogbo àwọn medias and everyone works. As soon as I kickstart the Twitter space, we will officially start the program with the Yoruba anthem. Do not be deceived. Nigeria will progress if we remain inside it as Yoruba people. All I saw is pain of our people. Ilé onípan, ilé eléwé, tójò bá ti rọ̀. The suffering is real. I saw it. And bí màmá mi ṣe sọ fún mi when I spoke to her about an hour ago, try as much not to curse anybody. Má búyàn kankan. Má bú ẹnì kankan. And the love I have for my mom is just too much, and my wives. So I pity a lot of Yoruba people tó wà ní diaspora tó ń condemn Baba Akintoye àti Igboho. I pity you. Ní tó tún ṣe Twitter space here, it's not coming in. I just pity you because I realize now that many of you do not know the suffering táwọn èèyàn yín jẹ nílé. You think all this social media ló máa fún ẹnì kan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. All right, let's start. Please, the first thing is we need a lot of your donation now. I need the donation yín tó pọ̀. I expect pé mọ́tò máa break down. Mọ́tò tó break down lánàá á tó márùn-ún, but àwọn staff tèmi nìkan ni mo wà wẹ́ pé kò kúrò ní Àkúrẹ́. They're still in Àkúrẹ́ right now, stuck in Àkúrẹ́, but they're doing very well. Àti fowó ránṣẹ́ sí wọn. Their security is okay, but at the end of the day, it is part of the job. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, no retreat, no surrender. So the first hour of this broadcast is to help us to raise fund. That is the first hour. I have nothing to discuss, just raise fund for this platform. The last thing we want to do is get into an emergency. Ká ṣe máa sọ fáwọn èèyàn pé ẹ wá bail wa, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ in any organization. That is not how it's meant to be. Mo sọ fún wa ní January, mo ní cash flow ta ní kò lè gbé wa títí di 2 months ní ọdún yìí. Kí ló ń pè ní cash flow? Owó tí iléeṣẹ́ ní tó sọ pé ah, a ní £3,000. Èló ní £3,000? Èló ní extra? What, I'm just giving an example. Tówó yẹn lè last wa tá a bá bẹ̀rẹ̀ sí ń lò láti January, tá a fi máa ṣiṣẹ́ ìta ń ṣe January, February, a ti wà ní August. But bóyá tá a bá ń sọ pé a need the fund, àwọn kan máa ń rò pé bí a kàn ń sọ bẹ́ẹ̀ torí pé ó mú wá láti máa sọ bẹ́ẹ̀. Every organization in the world, and I think, should I record this? I don't even think I have the energy. Let's just leave it. And tó bá fẹ́ gbọ́ broadcast yẹn, because I want to take calls, mo fẹ́ jẹ́ kí line yẹn kó wà free. Every organization in the world must have a budget láti fi run ní iléeṣẹ́ wọn. But unfortunately, iléeṣẹ́ yìí have been submitted to the movement in the last.